Gbogbo oríkèé ara mi, Tolúwa mi ni màá fi ṣe.
Tolúwa mi ni màá fi ṣe, Tolúwa mi ni màá fi ṣe. Gbogbo ohun tọ́lọ́run fún mi, Tolúwa mi ni màá fi ṣe.
Tolúwa mi ni màá fi ṣe, Tolúwa mi ni màá fi ṣe. Gbogbo oríkèé ara mi, Tolúwa mi ni màá fi ṣe.
Tolúwa mi ni màá fi ṣe, Tolúwa mi ni màá fi ṣe. Gbogbo ohun tọ́lọ́run fún mi, Tolúwa mi ni màá fi ṣe.
Tolúwa mi ni màá fi ṣe, Tolúwa mi ni màá fi ṣe. Gbogbo
Ọdún ọba àbúrò díà akíwọlé tiwọn náà. Bàbá àgbà tí wọ́n jẹ́ olórí láti bí gbogbo ìlú ọlọ́sùn. Bàbá àgbà oṣù ọlálé. Ahlan wa sahlan wa marhaban bikum. Àwọn ìyá àgbà tí wọ́n wọlé. Àti wọlé wọn ìyá Sèmíà.
Latest.
Latest. Àti ìwọlé wọn. Ọlọ́kọjá rí pé ọlá ànábì Muhammad. Ọlá la ilaha
La ilaha illallah, Allahu akbar, Allahu akbar, walillahil hamd. Allahu akbar, Allahu akbar, Allahu akbar. La ilaha illallah, Allahu akbar, Allahu akbar.
Àbí ìkàlẹ̀ ọba àgbà oṣù ọlálé. Olórí láti bí fún gbogbo ìlú ọlọ́sùn. Àkí ìkàlẹ̀ wọn.
Allahu akbar. Akí Mrs. Adala Bangbola, akí wọn.
Mrs. Adala Bangbola, àkí ìwọlé wọn náà.
Allahu akbar, Allahu akbar. La ilaha illallah.
Bákan náà, à ń kí ìwọlé bàbá àgbà bàbá Khadija.
Allahu akbar.
Kí wọ́n máa wọlé, kí wọ́n máa rọra.
Allahu
Àkí ìkàlẹ̀ bàbá àgbà Fadilatu Sheikh Muhammad Ridwanullahi Alabi.
La ilaha illallah,
Ajétúmọ̀bí Alifusọ́ọ̀tì. Àkí ìkàlẹ̀ wọn. Bákan náà, àkí ìkàlẹ̀ bàbá àgbà tí wọ́n jẹ́ bàbá àdínì fún gbogbo ìlú ọlọ́sùn lápapọ̀. Ọlọ́run jẹ́ àjọṣọ̀pọ̀ ọdún. Ọlá Ànábì Muhammad.
Ìkàlẹ̀ Malik.
La ilaha illallah.
Allahu akbar, Allahu akbar.
Àkí ìkàlẹ̀ Brother Abdul Malik.
Malik. Allahu Allahu akbar.
Àkí ìkàlẹ̀ wọn. Ọlọ́run jẹ́ àrí wọn pé. Akíwọlé bàbá Khadija. Ọlọ́run jẹ́ àjọṣọ̀pọ̀ ọdún láyé. Ọlá Ànábì Muhammad.
KB promo akíwọlé wọn.
Naam.
KB promo akíwọlé wọn.
Bàbá KB promo.
Akíwọlé wọn.
Akí ìwọlé yín.
Allahu
Ahlan wa sahlan wa marhaban bikum.
Allahu akbar.
Akí gbogbo àwọn ìyá tí wọ́n wọlé yìí náà.
La ilaha illallah.
Ọlọ́run jẹ́ àjọṣọ̀pọ̀ ọdún láyé.
Akbar, Allahu
Ọlá Ànábì Muhammad. Ọlá la ilaha illallah.
Allahu akbar, Allahu akbar, Allahu akbar.
Ìṣẹ́jú 11 tí a fi gbé dúró láyè yìí.
La ilaha illallah. Akbar, Allahu akbar. Akíwọlé Abu Aisha.
Allahu akbar, Allahu akbar, Allahu akbar. Bàbá Abu Aisha.
Akíwọlé wọn dáadáa.
Akí ìwọlé yín, akí dáadáa.
Allahu akbar,
Ọlọ́run jẹ́ àjọṣọ̀pọ̀ ọdún láyé. Bákan náà, bàbá àgbà tí Alhaji wa Muti'ullah.
Akí Alhaji Amọ̀tán. Akí wọn dáadáa.
Akí wọn Muhammad Lawal.
Lawal. Muhammad Lawal.
Muhammad Lawal.
Agbẹ́sìgá Allahu Allahu akbar.
Agbẹ́sìgá Àdínì. Ní ìlú ọlọ́sùn yìí. Ọlọ́mọdé àjẹ́ rí pé o. Wọ́n tó lè fìyà jẹ Agbẹ́sìgá.
Kámẹ́tọ̀ kú wọlé.
Ó ní ṣe olóore tí ń ṣe ni.
Allahu akbar.
Ọlọ́mọ bá yín jẹ́ láyéláyé.
La ilaha
Akbar. La ilaha illallah. Allahu Allahu akbar.
akbar.
Akíwọlé àwọn àgbà jánọ́sì.
La ilaha illallah.
Akíwọlé wọn. Akí àwọn wọlé àwọn àgbà tí àwọn àgbà Ọlábọ̀dé.
Ọlábọ̀dé. Allahu
Àwọn wọn tó di wọn láì Ọlábọ̀dé.
La ilaha Allahu akbar.
Bàbá dáadáa. Akí ìwọlé wọn. Ọlọ́run jẹ́ àjọṣọ̀pọ̀ ọdún láyé.
Akbar.
Àlùbáríkà ní Muhammad. Ọlá la ilaha illallah.
Adébútẹ̀.
Akí bàbá àgbà tí wọ́n jẹ́ Mufassir.
Allahu akbar. Allahu La ilaha illallah.
Bàbá aláwọ̀. Bàbá àgbà wa kókó ọlá. Akí ìwọlé wọn.
Allahu akbar.
Ahlan wa sahlan. Wa marhaban bikum. Ọlọ́run jẹ́ àjọṣọ̀pọ̀ ọdún láyé. Àlùbáríkà ní Muhammad. Bàbá àgbà Mufassir.
La ilaha Allahu akbar.
Gbogbo ìlú ọlọ́sùn
Allahu
Bàbá àgbà aláràn. Ọlọ́run jẹ́ àrí pé
Allahu akbar. Allahu akbar.
jẹ́ àjọṣọ̀pọ̀ ọdún láyé.
La ilaha illallah. Allahu akbar. Allahu akbar. Allahu akbar.
Sọfúnlá.
صفوا لله. صفوا لله. صفوا لله. صفوا لله. صفوا لله.
الله أكبر.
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 الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
آمين.
سبح اسم ربك الأعلى الذي خلق فسوى والذي قدر فهدى والذي أخرج المرعى وجعله غثاء أحوى. سنقرئك فلا تنسى إلا ما شاء الله إنه يعلم الجهر وما يخفى ونيسرك لليسرى فذكر إن نفعت الذكرى سيذكر من يخشى ويتجنبها الأشقى الذي يصلى النار الكبرى ثم لا يموت فيها ولا يحيا. قد أفلح من تزكى وذكر اسم ربه فصلى. بل تؤثرون الحياة الدنيا والآخرة خير وأبقى. إن هذا لفي الصحف الأولى صحف إبراهيم وموسى. الله أكبر.
الله أكبر.
سمع الله لمن حمده.
ربنا ولك الحمد.
الله أكبر.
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 الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
آمين.
هل أتاك حديث الغاشية؟ وجوه يومئذ خاشعة عاملة ناصبة تصلى نارا حامية تسقى من عين آنية ليس لهم طعام إلا من ضريع لا يسمن ولا يغني من جوع. وجوه يومئذ ناعمة لسعيها راضية في جنة عالية لا تسمع فيها لاغية فيها عين جارية فيها سرر مرفوعة وأكواب موضوعة ونمارق مصفوفة وزرابي مبثوثة. أفلا ينظرون إلى الإبل كيف خلقت وإلى السماء كيف رفعت وإلى الجبال كيف نصبت. فذكر إنما أنت مذكر لست عليهم بمسيطر إلا من تولى وكفر فيعذبه الله العذاب الأكبر. إن إلينا إيابهم ثم إن علينا حسابهم. الله أكبر.
الله أكبر.
سمع الله لمن حمده.
ربنا ولك الحمد.
الله أكبر.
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 السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله.
السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله. الله
لا إله إلا الله وحده أنجز وعده ونصر عبدا وأعز جندا وهزم الأحزاب وحده. لا إله إلا الله ولا نعبد إلا إياه مخلصين له الدين ولو كره الكافرون.
اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا محمد وعلى أزواج سيدنا محمد وعلى ذرية سيدنا محمد وسلم تسليما كثيرا كثيرا. السلام عليكم ورحمة الله وبركاته.
وعليكم السلام ورحمة الله وبركاته.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الحمد لله نحمده سبحانه وتعالى ونؤمن به ونتوكل عليه ونعوذ به من شرور أنفسنا ومن سيئات أعمالنا. إنه من يهد الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وقال الله تبارك وتعالى: يا أيها الذين آمنوا قوا أنفسكم وأهليكم النار. يا أيها الناس اتقوا ربكم إن زلزلة الساعة شيء عظيم. وقال الله تبارك وتعالى في القرآن الكريم. الحمد لله الذي خلق ما في السماوات وما في الأرض وله الملك في الآخرة وهو الحكيم الخبير. يعلم ما يلج في الأرض وما يخرج منها وما ينزل من السماء وما يعرج فيها وهو الرحيم الغفور. وقال الذين كفروا لا تأتينا الساعة قل بلى وربي لتأتينكم عالم الغيب لا يعزب عنه مثقال ذرة في السماوات وفي الأرض ولا أصغر من ذلك ولا أكبر إلا في كتاب مبين ليجزي الذين آمنوا وعملوا الصالحات أولئك لهم مغفرة ورزق كريم. الله أكبر، الله أكبر، الله أكبر، الله عز وجل، الله أكبر، لا إله إلا الله وحده لا شريك له، إنك على كل شيء قدير. تقبل الله منا ومنكم.
آمين.
تقبل الله منا ومنكم.
آمين.
اللهم تقبل الله منا ومنكم.
آمين.
اللهم اغفر لنا ذنوبنا.
آمين.
وكفر عنا سيئاتنا.
آمين.
وتوفنا مع الأبرار.
آمين.
Ẹ adúpẹ́ fún Ọlọ́run.
Alhamdulillah.
Ẹ jẹ́ adúpẹ́ fún Ọlọ́run dáadáa.
Alhamdulillah.
Ọpẹ́ wa ó pọ̀ púpọ̀. Nínú ọpẹ́ ni pé Ọlọ́run ṣe wá ní mùsùlùmí òdodo.
Alhamdulillah.
Lẹ́ni tó mọ Ọlọ́run lọ́lọ́run, lẹ́ni tí ò gba ọ̀nà òdì máa fi sin lọ́run. Ẹlòmíì kò ní wẹ̀wù, kò ní wọ akànrúṣọ máyà, á tún rí kinní kan sórí òdòdó, ó lè rìn máìlì 3, máìlì 4, òun náà rò pé òun sin lọ́run ni. Ẹlòmíì ijó ijó ló ń jó, ijó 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 ní ṣá, oríṣiríṣi ìlú, òun náà rò pé òun sin lọ́run ni. Ọlọ́run fúnra rẹ̀ ló sọ ní Al-Qur'an pé AlhamduliLlahi alladhi hadana li hadha wa ma kunna linahtadiya lawla an hadana Allah. Ọlọ́run tó fi wá sí ojú ọ̀nà yìí, Ọlọ́run bá náà la dúpẹ́ fún.
Alhamdulillah.
Nítorí Ọlọ́run má jẹ́ kéèyàn ṣe àṣedànù, Ọlọ́run má jẹ́ kéèyàn ṣe òfò ẹ̀sìn. Ètò ń jẹ́ àṣedànù ẹ̀sìn ni pé kéèyàn rò pé òun sin lọ́run láyé, kó wá dọ̀dọ̀ Ọlọ́run, kọ́lọ́run wá yẹsẹ́ òkú ní à ó sì hùn. Ṣe mọ̀ pé àti padà sí ayé wá ṣe kò lè rọrùn mọ́. Eléyìí náà la fi dúpẹ́ fún Ọlọ́run pé ó ṣe wá ní mùsùlùmí. Gbogbo ọ̀nà téèyàn bá wo gbogbo ẹ̀sìn, tó bá wo gbogbo ẹ̀sìn tó wà láyé, àti térò pọ́n díẹ̀, àti térò pọ́n díẹ̀, tó bá gbé wò pé òun ló súnmọ́ kó jẹ́ èèyàn ń bá Ọlọ́run ṣe, èèyàn ń sin lọ́run, èèyàn á rí pé Islam ló ṣe number one. Ìdí ni pé mùsùlùmí ò ní ṣe nǹkan kan àbí kó wà ní Al-Qur'an, kó wà ní òfin wípé Ọlọ́run sọ pé ká ṣe é. Mùsùlùmí ò dẹ̀ ní yàgò fún nǹkan kan pé mi ò ṣe é, àbí kéèyàn sọ á rí ìtàkùn sọ pé Kùránì ò faramọ́, Islam ò faramọ́. Ìdí ìlà fi dúpẹ́ fún Ọlọ́run. Ọlọ́run má ṣe eléyìí láṣemọ fún wa.
Àmín.
A ti gba àwẹ̀ ọgọ́ 29, 29. Bá a ṣe dàníyàn pátá máa bẹ̀rẹ̀ àwẹ̀ náà ni pé ó lè jẹ́ 29, ó dẹ̀ lè jẹ́ 30. Ta ló máa sọ èyí tó máa jẹ́ fún wa? Ọlọ́run ni. Ọ̀nà wo lọ́lọ́run fi ń sọ náà ni pé ká rí oṣù. Ànábì Muhammad sallallahu Sumu li ru'yatihi waftiru li ru'yatihi.
Sallallahu alayhi wa sallam.
Ẹ bẹ̀rẹ̀ àwẹ̀ láti pé ẹ rí oṣù, ẹ rí pé ẹ róṣù kẹ́ tó bẹ̀rẹ̀ àwẹ̀. Ẹ dẹ̀ parí àwẹ̀ náà láti pé ẹ rí oṣù. Eléyìí náà ni a fi ṣe níbàámu pẹ̀lú ìlànà tọlọ́run àti ti Ànábì wa Muhammad
Sallallahu alayhi wa sallam.
Ká tó lọ síwájú lágbára Ọlọ́run, gbogbo wa náà la máa wo àsìkò tá à ń kírun yídì, bóyá máa fà wálẹ̀ sáago 8 àbí 8 kọjá díẹ̀, nítorí Ọlọ́run ò fẹ́ wá fún nira, òrùn ló ti yọ yìí. So àwa ìgbìmọ̀, ẹ jẹ́ ká fi sínú àjẹ́ndà wa. Aago 10 yìí tí ń ṣe ń fẹ́ pẹ́ jù, Ọlọ́run kó ràn wá lọ́wọ́.
Àmín.
Kí ni Ọlọ́run bá sọ nínú Alukuran? Nínú àwẹ̀, gbogbo wa la yàgò fún àwọn ẹ̀ṣẹ̀ kan tó jẹ́ pé a kóra wa níjàánu, especially oúnjẹ àjẹjù. Ṣáà pé tó ń jẹ bá pọ̀ lápọ̀jù náà, wàhálà ni.
Àdánwò ni.
Ẹnìkan rí mi nínú àwẹ̀, ó lálàájì, ó ní ẹ wá, ó lẹ smart bẹ́ẹ̀ ṣe wà yìí, ó ní ẹ smart, ẹ má pé ẹ má tún sanra jù báyìí lọ.
Allahu Akbar.
Inú ara nǹkan tí àwẹ̀ wá ṣe nìyẹn o. A ní oúnjẹ lọ́wọ́, a ní níkàáwọ́, a lómi, a ní minerals, àdẹ̀mú nítorí tọlọ́hun.
Nìkan ò rí wa, nítorí àwẹ̀ ló ń ṣe kọ̀rọ̀ jù tó yẹ pé èèyàn lè sọ pé òun ṣe kó dẹ̀ má ṣe. Nígbà tí èèyàn bá wà lé bá jẹun bá kán, tó bá dé ta tó ṣojú korokoro bí ẹni tó fi fẹ́ pakú àkúlè mọ̀.
Bẹ́ẹ̀ni.
Àwẹ̀ ní ìgbomi gan, àwẹ̀ ní ìlà ó dẹ̀ ti jàmàlà.
Òun ló kọ́kọ́ sínú.
Lọ́lọ́run fi sọ, ànábì náà sọ pé Ọlọ́run ní àsáwùmùlí wà á na ajísè bí. Ẹ gbogbo ẹ̀sìn o, ẹ lè máa fi pamọ́ o. Àárín èmi àti Ọlọ́run, àárín yín àti Ọlọ́run ni àwẹ̀ wà. Ẹni bá gbà dáadáa, Ọlọ́run ló máa sọ lẹ́san ẹ̀. Nítorí kò sí, ó àgbọ́dọ̀ máa ṣọ́yàn kiri ẹ̀, ó máa ń dọ́gbọ́n mu mi òǹdarí ẹ̀ láàmú. Nígbà tá à ń ṣàlùwà, á sáà ń bomi sẹ́nu. Tó bá ní òun sọ ẹnu ni tó ń dọ́gbọ́n mu sọ̀hún tó bẹ́ẹ̀ dókun ẹ̀ ni. Ẹni bá bẹ̀rù Ọlọ́run pin, òun ló lè gbàwẹ̀. Kò dẹ̀ wá níyẹn ká gbà á, ká tó bá má ní ládàá, Ọlọ́run má ṣe tiwa bẹ́ẹ̀.
Àmín.
Inú ọ̀rọ̀ Ànábì Muhammad sallallahu alaihi wasallam.
Sallallahu alayhi wa sallam.
Man lam yada qawla zuri wal amala bihi wal jahla falaysa lillahi haja min an yada ta'amahu wa sharabahu. Ó lẹ́ni tí ó bá lè fi ìwà ẹ̀ṣẹ̀ lẹ̀, ìwà kálọ́ni lọ́wọ́ gbà, ìwà ṣìnà, ìwà irọ́ pípa, ìwà ká máa purọ́ jẹun. Ó lẹ́ni tí ó bá lè fi gbogbo àwọn ìwàkiwà báyìí lẹ̀, ó kúkú má gbààwẹ̀. Ọlọ́run ò ní àwẹ̀ fi ẹ̀ ṣe, ní ìkọ̀kọ̀ fi àwẹ̀ ẹ̀ ṣe. Ìyẹn ni pé ìtumọ̀ àwẹ̀ ni pé ẹ̀ẹ́kọ̀ kan ló ń wá lọ́dún, ó wá tún wa ṣe fún ọdún tó ń bọ̀. Káàmọ̀ bóyá a máa dọdún yẹn àbá nídàá. Gbogbo àjọ máa gbàdúrà nípa Ọlọ́run jẹ́ kí ọdún tó ń bọ̀ kó ṣojú ẹ̀mí wa, Ọlọ́run kó ṣojú ẹ̀mí wa, Ọlọ́run kó ṣojú ẹ̀mí wa. Ẹni tí ò ní ṣojú ẹ̀ náà ò lè mọ̀. Ló fi jẹ́ pé nǹkan tá a bá ń gbà lọ́wọ́ yìí náà la gbọ́dọ̀ gbà dáadáa. Bí ẹni pé àní láǹfààní àti gbà mímọ̀. Àwẹ̀ ti wá wá, ó ti lọ báyìí. Kò mọ́dọ̀, ó ti lọ.
Ó ti lọ.
Inú gbogbo wàhálà àwẹ̀, kájí kájí kájẹ sàárì, káṣínu, káyan nọ́fìlà tàràwíù, ká tún dìde olóru, káyan nọ́fìlà, ká máa wálé látùl kọ́dírì, àbí ká tún yan zakatul fitiri tá à ń pè ní jákà. Àwọn nǹkan tí àwẹ̀ kó dání nìyẹn. Ẹni tó ṣe dáadáa lénìí, ó ti dàbámọ̀. Ẹni tí ò ṣe dáadáa, ó ti dàbámọ̀. Àbámọ̀ wo ló máa wà fẹ́ni tó ṣe dáadáa níjọ́ tó bá ń gba ládàá ẹ̀ lọ́dọ̀ Ọlọ́run? Á tó wá kábàámọ̀ kí tí ń bá mọ̀ ní ìbá tó ṣe dáadáa jù báyìí lọ. Ẹni tí ò dẹ̀ ṣe náà á kábàámọ̀ pé à ń gba wọ́n dẹ̀ ní kí n ṣe é, ǹbá dẹ̀ ti ṣe o. Nítorí gbogbo ẹ̀sìn tá à ń ṣe láyé, ọ̀dọ̀ torí Ọlọ́run la ṣe ń ṣẹ̀sìn, kì í ṣe torí ara wa àbí torí ìmọ̀ọ́mù wa. Ọlọ́run kó ṣàánú fún wa.
Àmín.
Báwẹ̀ ṣe wá lọ báyìí, kí ló kàn lẹ́yìn àwẹ̀? Ǹjẹ́ ó yẹ kí mùsùlùmí tún dá a sí i bá a ṣe dánú àwẹ̀ ni, àbí ń ṣe ló yẹ kó tún wọ̀wọ́ sí i? Ìwọ tó fi ọtí mímu lẹ̀ fódìdí 29 days tó torí ẹ̀ ṣàárẹ̀, ǹjẹ́ ó yẹ kó tún padà síbẹ̀? Tó bá padà síbẹ̀ yẹn, ta ló fi jọ? Kò sí nǹkan kan tó fi jọ ju ajá lọ, nítorí ajá ló máa jẹ, ló máa yàgbẹ́ báyìí, tó máa lọ fẹnu ẹ̀ kó. Gbogbo ìwà àbàjẹ́ tá a filẹ̀ nínú ààwẹ̀, ẹ jẹ́ ká gbìyànjú ká má padà sí díẹ̀. Ànábì ní àrọ̀mọ̀dán bẹ́ẹ̀nà rọ̀mọ̀dán, ó ní láàrin ààwẹ̀ kan sí ìkejì, mùkàfírátùn límọ̀ bẹ́ẹ̀nà òun nà. Ọlọ́run máa ń fi tún wa ṣe lọ́dọ̀ Ọlọ́run, ó máa fi ń pa ẹ̀ṣẹ̀ wa rẹ́. Tó pé téèyàn bá wà kàyọ́mì wàlàdàtì ummu, àwọn dàbí ìjọ tí wọ́n ṣe bí wa, téèyàn ò lẹ́ṣẹ̀ kankan, ò ṣe èèyàn ò ṣe lọ́hùn. Lórí jẹ́ pé àwọn tó bá bẹ̀rù Ọlọ́run, wọ́n á máa gbàdúrà pé káwọn kú sínú àwẹ̀. Ìdí ni pé àsìkò táwọn súnmọ́ Ọlọ́run pátápátá, ẹni bá tún wá padà. Al-Qur'ani wala takunu kallati naqadat ghazlaha min ba'di quwwatin ankasa. Ẹ má ṣe tún dàbí ẹni tó ṣe wàhálà, ó fi wọn aṣọ àbó fi wọn fìlà, tẹ́ bá irú fìlà tá a dé yìí, ó ń gbà wọ́n ní oṣù 3, ọdún kan ń gbà míì, wọ́n máa fàbẹ́rẹ́ ń díẹ̀ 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 díẹ̀. Ó lè má ṣe wá dàbí ẹni tó lo gbogbo agbára ẹ̀ láti fi wọn aṣọ, àbó lo gbogbo agbára ẹ̀ láti fi kọ́lé, tẹ́gbẹ́ fúnra rẹ̀ ló wá ń tu dànù, ló ń tu dànù, ló ń tu dànù báyìí. Ọlọ́run á ṣàánú fún wa o. Ọlọ́run á ṣàánú fún wa. Gbogbo ọ̀nà tí à ń bá ṣe lọ́hùn láì pé Ọlọ́run lọ́lọ́run, ẹ̀ṣẹ̀ ni. Ọlọ́run ní iyyaka na'budu wa iyyaka nasta'in. Ọlọ́run ni màá máa sìn, tí n bá ní ìdìrànlọ́wọ́, ọ̀dọ̀ ẹni máa wá sí. Téèyàn bá ti ń wá ìrànlọ́wọ́ sọ́dọ̀ ẹlòmíì, yóò padà já sẹ́ṣẹ̀ ni. Yàtọ̀ sí pé nítorí ó lè disappoint yàn, á tún wá dàbí ipò ti gbé iṣẹ́ Ọlọ́run fún ẹ̀dá ẹ̀.
Ọlọ́run kó ṣàánú fún wa, Ọlọ́run kó ṣíjú àánú ẹ̀ wò wá. Àwẹ̀ títọ́dún yìí, Ọlọ́run má ṣe ní àṣemọ́ fún wa o. Ọlọ́run má ṣe ní àṣemọ́ fún wa.
My name is Alhaji Bonsuru Shorunke. We are at Olosun community here, and most of our people are out for prayer today. We thank God. And by next year, inshallah, I pray for this community that we will more than this in this community. Thank you.
Èmi ni Dr. Mrs. Mistura Alárùn tí mo jẹ́ women leader fún Muslim community Ọlọ́ṣun. Ọpẹ́ ní fún Ọlọ́run Ọba wípé a bẹ̀rẹ̀ àwẹ̀ Ramadan ti ọdún yìí, tá a dẹ̀ parí ẹ̀ pẹ̀lú ayọ̀ àti àlàáfíà. Àbẹ̀ Ọlọ́run Ọba, gbogbo nǹkan tí a fi oṣù yìí tí a fi rọ́ lọ́wọ́ Ọlọ́run Ọba, kọ́lọ́run Ọba kí ó jogún ẹ̀fẹ́ nìkọ̀ọ̀kan wa, kó túbọ̀ fẹsẹ̀ wa lẹ̀ nínú Islam. Gbogbo ìgbìyànjú wa kó má jẹ́ kí ó jẹ́ lásán. Community wa, kọ́lọ́run jẹ́ kó túbọ̀ máa gbòòrò sí i.
Orúkọ mi ni Ọláìwọlá Àlàó, Baálẹ̀ Ọlọ́ṣun. Mo dúpẹ́ lọ́dún ni pé gbogbo èsì ó yàtọ̀ sọ́dún ni. Mọ́ṣáláṣí wa tá à ń kọ́ lọ́wọ́, Ọlọ́run ti ń bá wa ṣe, à ń gbìyànjú díẹ̀ díẹ̀ ń bẹ̀. A tún wá pé gbogbo èèyàn kan ràn wá lọ́wọ́ kí mọ́ṣáláṣí kó di ńlá báyìí. Kọ́lọ́ tún dẹ̀ má bàjẹ́. Gbogbo àwọn àgbààgbà tó wà ń díẹ̀ náà, kọ́lọ́ má bà tiwọn jẹ́. Ọlọ́ṣun kó máa dùn, kó máa dùn ni, ká má pàdé àgbákò. Èmi náà wá ń tọrọ fún gbogbo Ọlọ́ṣun pátá, gbogbo tó ń jẹ́ aburú kó má tó sẹ́nìkan nu wa. Gbogbo ìgbà tá a fẹ́ lò ní, tí gbogbo a fẹ́ lò ní, ká lò pẹ̀lú ìdùnnú, kọ́kàn wa balẹ̀.
أهلا بك شهر رمضان،